Iṣẹ́ ò wọlé o, nǹkan ìlú yìí gan kọ́ ló ń ṣàánú wa ni o, kò yí sí o.
Bí a ṣe a ṣáà manage ara wa ni, so jíjẹ mímu ó tough.
Ẹnu trenches ó ti gbẹ.
News Update Yorùbá, ojú tó lé, ojú tó kó. Ọ̀rọ̀ ọ̀wọ́ngógó nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń tabálé tó ń taboko, òun náà ló gbé ikọ̀ akọ̀ròyìn News Update Yorùbá dé ọjà Jàǹkàrà Orísunbáre nílùú Èkó. Ẹgbọ́n táwọn èèyàn bá wa sọ ń bẹ̀.
Iṣẹ́ business náà à ń ṣe, à ń ta mọ́tò, àti ra mọ́tò. À ń ta. Iṣẹ́ ò wọlé o, nǹkan ìlú yìí gan kọ́ ló ń ṣàánú wa ni o, kò yí sí o. Ó di àtijọ́ àti mú gan, Ọlọ́run ló kàn ń ṣàánú wa o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, tá a bá ń lọ lé, a máa ń mú gidi bọ̀ tí ń sìn ṣe là má lìdí o. Kò sí nǹkan tó fà náà, bí ìlú ṣe ń lọ iná ni à ń gbọ́ lóríṣiríṣi pé ìlú dáa, ká má sọ míì. Ó ti yé yín, ìlú lé, ìlú lé, kọ́ lọ́wọ́jú lé mọ́ wa ni o, because ojoojúmọ́ tá a bá wá báyìí, àárín kankan mú lọlé adẹ̀ lówó tẹ́lẹ̀. Nísìnyí kò àárín kọ́bọ̀ ra, kò dẹ̀ sí nǹkan tó fà wọ́n pariwo pé epo, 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 epo.
After tí wọ́n ti yọ subsidy, ó ti affect
Ó gbé bọ́dì pa.
So ọrọ̀ ajé wọn ó ti kùnà. So nígbà yẹn tẹ́lẹ̀, a tẹ̀sí máa ń ní customers dáadáa tí wọ́n ń patronize wa dáadáa níbí báyìí, tí wọ́n máa ń wá, tí wọ́n máa ra mọ́tò, tí wọ́n ra mọ́tò. But after tí wọ́n ti remove subsidy kúrò ní Nàìjíríà, so tá bá ní tẹ́lẹ̀, a máa ń ní bíi 80% customers tó máa ń wá, but now it has reduced down to the at least minimum of 10% of customers tí wọ́n patronize wa. So these days, so ó dẹ̀ affect gbogbo ilé. Àìmọye ọmọ ọjà míì tí ò ní lè lọ lé wọn lọ sùn mọ́ nígbà tí ó sì sales, tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu. Ó really affect wa.
Epo wọn, àgbà àwọn tó yẹ kó ra arajà lọ́wọ́ wa, ọ̀rọ̀ epo náà complain nígbà táwọn náà rówó tán, rówó ra epo, tí epo ti wọ́n jù, kò jẹ́ káwọn náà lè wọnú ọjà wa rajà. Tó ti yé yín, akàn máàlìjì ni tó akàn bẹ́ẹ̀ lọ́wọ́ kọ́lọ́ọ̀ bá léjì kó túbọ̀ bá ara bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Tó ti yé yín, kọ́lọ́ ń jẹ́ kó lè ṣe é. Tó ti à ń bẹ́ lọ, àmọ́ notwithstanding, ó lágbára gan o, ó lágbára gan, kọ́lọ́ ń ṣàánú wa ni o.
Kọ́lọ́n kó bá wa gbàdúrà wa new president, ó ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kọ́lọ́n bá wa kún lápá níbi tí wọ́n bá wà. So gbogbo wa mọ̀ wípé Aṣíwájú, he has a huge economic plan fún Nàìjíríà. So he has a short time one, while he has a long time one. But short time one yẹn la fẹ́ kó jẹ́ pé very soon kó bá implement ẹ̀, kó jẹ́ wípé aráàlú máa fi gbádùn. To ease the pains of masses is very, very crucial and important. So that is why àfi ń sọ báyìí pé inú wa dùn láti rí yín. So àwọn náà tó ṣe ń wá orí ọ̀fẹ́ tá tó máa rí àwọn TV station journalist tó máa wá, tá máa lè express the feelings wa, the way we are living, tí ò rí bẹ́ẹ̀ mọ́ tẹ́lẹ̀, tó yẹ pé gbogbo wa ń sìn, ìyàwó ẹlòmíì ti di ìyàwó níyàwó for now, ọmọ ẹlòmíì ti di ọmọ ọlọ́mọ due to pé kò sí nǹkan kan. So kí Ọlọ́run bá bá gbàdúrà wọn, kí wọ́n tètè bá wa wá nǹkan ṣe sí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Gbogbo owó tí ó yẹ ká máa fi rajà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá a bá ní ṣéǹjì tẹ́sẹ̀rẹ́ kan, tá a bá fi ra ọjà wọlé, àárà àtà. Nísìn, owó kékeré ò rajà yẹn mọ́. Owó tá a fi rajà yẹn tẹ́lẹ̀ lẹ́yọ kan, ó fi la fi ra bí mẹ́ la fi ra mẹ́ta tẹ́lẹ̀, la fi ra ẹyọ kan nísìn. Tó ti débi pé ẹyọ kan gan, agídí la fi ń rira, agídí la fi ń rira. Kọ́lọ́n kó ṣàánú wa ni o.